A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa nílé lóko nírìn àjò. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Elédùà, bẹ́ẹ̀ ni etí tẹ́ kúkú fi ń gbọ́ wa ò ní di. Gẹ́gẹ́ bí mo ti sọ látẹ̀yìnwá pé lọ́lọ́kan òjọ̀kan ní àjààbalẹ̀ la ó máa mú eré orí ìtàgé wá sójú móhùnmáwòrán yín. Àmọ́ fún ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ like, kí ẹ share. Èyí ni yóò fún yín láǹfààní, èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan òjọ̀kan ní àjààbalẹ̀. Àti pé pàápàá jùlọ tí a bá gbé eré jáde, tí a bá fẹ́ gbé apá kejì jáde, àtìlẹ́yìn yín pẹ̀lú comment yín, share yín, òun ló máa fún wa ní kókó ìgbà tí a ó tiẹ̀ gbé apá kejì jáde. Ẹ gbọ́, Ọ̀gárá Ọlọ́ṣà ni mo mú wá sójú móhùnmáwòrán yín. Ẹ jẹ́ ká pàdé ní Yorùbá Plus, kẹ́ ẹ lọ wo Ọ̀gárá Ọlọ́ṣà, kí ẹ padà wá, kí ẹ jẹ́ ká discuss ní under comment section. Kẹ́ ẹ sọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ àbí ohun tẹ́yin tí ẹ rí nípa storyline yìí. Eré tó gbayì, tó gbẹ̀yẹ, tó kọ́ni lọ́gbọ́n, tó pani lẹ́rìn-ín mà ní. Oríṣiríṣi òṣèré orí ìtàgé ló wà ńbẹ̀, bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà òṣèré ò gbẹ́yìn bíi Mr Latin. Ẹ ti ẹ kọ́kọ́ lọ wo Ọ̀gárá Ọlọ́ṣà, bí wọ́n ṣe yà á ní ìlú òyìnbó, bẹ́ẹ̀ ni wọ́n tún yà á ní Nàìjíríà. Eré yìí kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ó pani lẹ́rìn jùlọ. Ẹ gbọ́, ohun tí Ọlọ́run ọba mi òkè gbé àwa kalẹ̀ ń bí fún ni ká máa múnú aráalé dùn, pàápàá jùlọ lásìkò ọludé. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni títẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí i, fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ like, kí ẹ share, kí ẹ lè bá a darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan òjọ̀kan ní àjààbalẹ̀. Àbí ẹ̀yin tiẹ̀ ti wo apá kìíní Ọ̀gárá Ọlọ́ṣà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí lẹ rí nípa Ọ̀gárá Ọlọ́ṣà? Kí ló kọ́ yín? Àti pé òṣèré wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí jùlọ? Àbí tí ẹ̀yin ò bá tiẹ̀ tí ì láǹfààní àti wò ó rárá, ẹ lọ wò ó kí ẹ padà wá, kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní comment section. Kí ẹ sọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, kí ẹ sọ ohun tí ẹ rí nípa eré yìí, àbí kí ẹ tiẹ̀ sọ ohun tẹ́yin feel nípa eré yìí. Èyí ni yóò wú wa lórí, ni yóò yá wa lára láti lè tètè gbé apá kejì jáde, nítorí pé ìdùnnú yín báyìí òun náà ni ìdùnnú wa o. Àkú ọdún, àkú ìyèdún, a ò ní yàn kú láṣẹ Èdùmàrè. Ó ti ń dùn lọ́lá Elédùà, kò ní kan. Ọlọ́run ọba mi òkè ò ní gbà fún èṣù, kò ní gbà fún Sátánì láti sọ̀kò ìbànújẹ́ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ gbọ́, gbogbo ìbànújẹ́, ìkorò, àìní, àìbẹ́gbẹ́pé kó máa bá 2024 lọ. Ọdún 2025 tá a wá fẹ́ mú yìí yóò rọ̀ wá lọ́rùn, bẹ́ẹ̀ ni yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, àìkú baálé ọrọ̀. Ẹ̀ tó ń wojú Olúwa, Ọlọ́run ọba mi ó dá lóhùn o. Ẹ̀ tó ti bí òní yàn kú, bẹ́ẹ̀ ni àwa àgbà ò ní ṣàìsàn. Ẹ ṣé, ẹ jẹ́ á pàdé ní Yorùbá Plus ká lọ padán.